Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Sẹ́ríkì Fúlàní tọ́wọ́ tẹ̀ ń Jẹ̀bú Òde àtọmọ táwọn ọmọ ẹ̀ méjì sá lọ tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé ní pàápàá jùlọ nípínlẹ̀ Ògùn níjẹ̀bú Òde táwọn ọlọ́pàá mú. Ẹ tún súnmọ́ bí ẹ wá gbọ́n tí Sẹ́ríkì Fúlàní South West tó tún sọ o. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ jẹ́ n bi ní ìbéèrè kan o. Ṣé gbà àkọ́kọ́ rèé tájé ìwà àbàjẹ́ máa sí mọ́ àwọn Fúlàní pé àwọn ni wọ́n ń já àwọn èèyàn gbé láwọn agbègbè wa nílẹ̀ Yorùbá ń bì? Ṣé gbà àkọ́kọ́ rèé? Ẹ̀yin èèyàn, ẹ máa dá mi lóhùn ní comment section. Ìyẹn ìkan. Mo máa yànnà náà àwọn nǹkan kan fún yín lórí aspect yẹn. Now, ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí gbé lóríire nípínlẹ̀ Ọ̀yọ́, ṣé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ dọ̀rọ̀ òṣèlú? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, lẹ́yìn ọjọ́ 15 tí wọ́n jí àwọn èèyàn gbé làwọn ṣẹ̀ṣẹ̀ tó lọ bá àwọn ẹbí àwọn èèyàn tí wọ́n jí gbé. Fọ́nrán yẹn ti ń káàkiri látàná. Ẹ wo fọ́nrán ìgbà tí gómìnà ń lọ síbẹ̀ nìyẹn, ìgbà tí wọ́n débẹ̀. Ó láwọn fọ́nrán kan tí mo fẹ́ fi hàn yín bí ìyẹn ìkan. Ṣùgbọ́n kí gómìnà tó lọ bẹ̀ yẹn lánàá, ọ̀rọ̀ kan wáyé níbi tí gómìnà ti ń sọ̀rọ̀, bóyá campaign ni wọ́n ń ṣe, bóyá ibi tí wọ́n ti ń fi hàn páwọn ní presidential candidate ẹgbẹ́ òṣèlú tán láwọn wà ń sìn, tí gómìnà ti ń sọ wípé àwọn wà incapacitated láti ṣe àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ètò ààbò. Ah, mo wá jókòó, mo wá wò pé, ah, lẹ́yìn ọdún mélòó, nígbà tí ẹ tó bẹ̀rẹ̀ campaign míì lẹ́sẹ̀ṣẹ̀ mọ̀ wípé ẹ wà incapacitated lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ wàá mọ̀ tó wá fọ́ ní ibẹ̀ báyìí làwọn ẹgbẹ́ òṣèlú APC náà bá dá wọn lóhùn pé, ah, gómìnà Ọ̀yọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣe rọ́rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí gbé, ṣé wọ́n ti fẹ́ sọ́dọ̀rọ̀ òṣèlú? Tí n bá sọ fún yín bí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba àpapọ̀, ààrẹ Tinubu, àwọn náà wọ́n ti send àwọn delegate wọn lọ sóríire. Ẹ má gbàgbé, àná ni governor wọn lọ o. Ìjọba àpapọ̀ náà wáyé ṣẹ̀ lọ lẹ́ni. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí yìí. Ṣùgbọ́n tó jẹ́ èmi lógún, tó jẹ́ kókó bẹ̀ ni pé bó o la ṣe fẹ́ gba àwọn èèyàn yìí. Ẹ bá fẹ́ sọ́dọ̀ òṣèlú, ẹ sáà kọ́kọ́ gba àwọn èèyàn yìí síta náà. Ntí ọ̀rọ̀ yìí tó fi lè lójútùú nìyẹn. Àfẹ́ gbọ́n tẹ́nibọ̀dì ń sọ bá ẹ kọ́kọ́ gbà wọ́n ta ná, ká kọ́kọ́ rí wọn. Ṣùgbọ́n mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ọ̀rọ̀ tó ń lọ rèé lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ mọ̀ wípé a ti ṣèpinnu lórí ìkànnì yìí pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ láwọn àwùjọ wa, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí pé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lágbolé Àràbà ń bì tá a ti jọ di family. Mo kí gbogbo yín, ẹ kú gbogbo ìgbà wa, ẹ kú àtìlẹ́yìn. Ẹ̀yin ojú tuntun náà, ẹ̀yin náà ẹ káàbọ̀ o. Ẹ̀yin èèyàn wa tẹ̀ẹ̀kan tí ẹ ń ṣe takuntakun lórí Facebook wa, àwọn èèyàn ti gbìyànjú gan lórí Àràbà wa wípé gbogbo restriction ti ń bẹ lórí ẹ̀ pé kí wọ́n lè dá padà. Mo dúpẹ́, inú mi dùn pé mo láwọn èèyàn gidi lórí platform. Ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn. Ṣùgbọ́n ó wá kú ó kú báyìí nìbọn ń ro ni. Ẹ tún máa bá wa love, ẹ like, ẹ share àwọn fídíò wa, ẹ share ẹ dáadáa, ẹ recommend ẹ. Bákan náà, new page wa tá à ń lò náà, Àràbà Studio, ẹ má gbàgbé láti bá a follow ẹ, ẹ share àwọn fídíò, ẹ love, ẹ like. Ẹ̀yin torí YouTube, TikTok, gbogbo yín pátápátá ni mo kí. Now, láì dé ìnà pẹnu, láì fàkókò ṣòfò, ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Now, ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, àná la ṣètò kan níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí wọ́n ti ṣàlàyé operation ńlá kan táwọn ṣe láti lọ mú àwọn tí ń jí àwọn èèyàn gbé níjẹ̀bú Òde àti gbogbo àwọn ìlú tó yíká. Ẹ má gbàgbé pa sọ̀rọ̀ olórí àwọn Fúlàní níjẹ̀bú Òde tán porúkọ ẹ̀ ní Sẹ́ríkì Muhammadu Abdullahi, ẹni ọdún 73, 67 years, níbi tí wọ́n ti arrest ẹ̀, tí wọ́n sì arrest ọmọ ẹ̀ kan. Ṣùgbọ́n ọmọ ẹ̀ méjì tí wọ́n ní àwọn gangan ní ẹkùn tí wọ́n ń jí àwọn èèyàn gbé, Bàlá àti Ǹdẹ́jì, àwọn èèyàn sá wọgbó. Ẹ má gbàgbé, ara àwọn nǹkan tí mo sọ lánàá ni wípé báàgì tí wọ́n fi gbé ransom lọ fún wọn, wọ́n bá ní kíṣìnì Abdullahi tó jó lórí àwọn Fúlàní níjẹ̀bú Òde. Now, bàbá náà ti ka bòròbòrò, bàbá lòun ò mọ̀ pé ọmọ ń ṣiṣẹ́ ajínigbé kìnìkan kìnìkan lọ́dọ̀ tèmi. Ẹ bá sì wù ọ̀rọ̀ yẹn, ọmọ ẹ ò ṣàgbàfọ̀, ó ń kásọ wálé.
O tètè fà á létí kó o bí léèrè pé ibo ló ti rásọ tó ń kó wálé. Now, n tó wá jẹ́ kókó bẹ̀rẹ̀ o, ẹni tó wá jẹ́ olórí àwọn Fúlàní ní South West, ẹ wá máa gbọ́ o, ó wá pe àwọn èdè kan o. Now, ẹ wá máa gbọ́ ohun tí wọ́n sọ o. "Our people not involved in kidnapping, banditry in South West, Council of Fulani Chiefs." N táwọn olórí àwọn Fúlàní South West tí wọ́n sọ nìyẹn. Wọ́n láwọn èèyàn àwọn wọ́n ń jí èèyàn gbé o, wọ́n ṣe bandit South West o. Ẹ wá jábí wọ́n léèrè, ta ni Muhammadu Abdullahi tí wọ́n mú? Ta ni Bàlá ọmọ Muhammadu Abdullahi tí wọ́n sọ sẹ́wọ̀n ọdún 5 kó tó di pó dé tó tún padà sídìí iṣẹ́ ajínigbé? Ta ni Ndeji? Ta ni Muhammadu Abdullahi? Ṣé Yorùbá ni sáwọn èèyàn wa ni? Ó jọ mí lójú o. Ẹ wá mọ̀ gbọ́ àwọn nǹkan tó sọ síwájú o. Wọ́n ní the Council of Fulani Chiefs in South West on Sunday declared that it does not condone nor support any forms of criminality, including kidnapping, banditry, armed robbery or any activities that threatens the peace and security of the zone. The council, in a statement by the chairman, Alhaji Muhammad Bambado to also distance itself. Now, ẹ̀yin náà kọ́kọ́ wo headline yẹn. Wọ́n ní ìsàwọn èèyàn wọn. Now, táwa ló wá làwọn tọ́wọ́ tẹ̀ yìí? Ṣe rí nǹkan tẹ́mi máa sọ fún gbogbo àwọn èèyàn wa, pàápàá jùlọ ẹ̀yin kábíyèsí kábíyèsí, ẹ̀yin baálẹ̀ baálẹ̀, tó jẹ́ pé ní tiyín gbogbo àgbègbè yín, settlement ló kún bẹ̀ lọ, settlement ló kún bẹ̀ lọ, tí wọ́n dẹ̀ ń jí àwọn èèyàn gbé, ọ̀pọ̀lọpọ̀ yín ò sì sọ̀rọ̀. Ṣerú eléyìí dáa? Tẹ bá wo tòkè Ògùn tó ṣẹlẹ̀ ńjọ́sí, tẹ bá wo ti Gángan tó ṣẹlẹ̀ ńjọ́sí, kó lóye Ìgbòho tó dìde, àwọn èèyàn wo ni wọ́n mú ń bẹ̀? But it's unfortunate pa lè ráwọn olórí wọn náà ní kì í.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Sáwọn èèyàn wọn. Now, tàwa ló jẹ́ tí ì bá ṣe ọ̀rọ̀ ṣé judicial system wa ni mo fẹ́ pè é, nígbà tí wọ́n mú èèyàn in the first place ó ń ṣiṣẹ́ ajínigbé, ẹgbọ́n náà, ṣẹ́wọ̀n ọdún 5 ló yẹ kán sọ̀rọ̀ èèyàn yẹn sí? Let's be sincere with ourselves. Ṣẹ́wọ̀n ọdún 5 ló yẹ kán sọ̀rọ̀ èèyàn? Èmi rò pé òfin ti wà ní pé ẹni tó bá ti gbá mú pé ó jí èèyàn gbé ní South West wa ń bì, mo rò pé ní ká máa pa wọ́n àbí kán sọ wọ́n sí ẹ̀wọ̀n gbére ni. If not so, irú bàlá yìí ò tún ní padà wá kó mọ̀ terrorize gbogbo àwọn èèyàn tí ń bẹ lágbègbè Ìjẹ̀bú Òde. Tí ì bá ṣe ọpẹ́lọpẹ́ iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ táwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣe, bó làṣírí ìbá ṣe tú débi pé wọ́n tún wá trace báàgì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbowó àwọn èèyàn tí wọ́n jí gbé nínú oṣù tó parí lónìí ni wọ́n jí àwọn èèyàn kan gbé ní on 14, àwọn èèyàn mẹ́ta. Wọ́n dẹ̀ dá wọn dúró sí camp wọn until tí wọ́n fi gba ransom lọ́wọ́ wọn. Báàgì tí wọ́n fi gbé ransom lọ, wọ́n délé ẹni tó pèrè ẹ̀ ní Sẹ́ríkì Fúlàní, ibẹ̀ ni wọ́n ti bá. Evidence wo ló tún jù yẹn lọ? Ẹ wá wọ̀rọ̀ tó wá ń jáde lẹ́nu àwọn Council of Fulani ní South West. Wọ́n láwọn èèyàn àwọn ò ń lọ́wọ́ ń bẹ̀. Àwọn òwò wa ló wá lọ́wọ́ ń bẹ̀ yìí? Àwọn òwò ló lọ́wọ́ ń bẹ̀ yìí? Now, ẹ wá mọ̀ gbọ́ o. He said the Council of Fulani Chiefs in South West Nigeria has noted recent media reports regarding the arrest and investigation of certain individual in connection with the alleged kidnapping activity in Ogun State. As a law-abiding body, ẹ gbọ́, Àfi sùúrù. Allegation under investigation concerns specific individual and should not be used to stigmatize the Fulani community or its traditional institution. Gbogbo yẹn ò kàn tí ẹ̀ kàn wá. Àwọn èèyàn yín ni kẹ́ ẹ kìlọ̀ fún. Yes, wọ́n ní ọmọ ọ̀sán ní kó pọ́npọ́n bá yà ẹ̀, ẹrú kan sì ní mú ní búgbà ẹrú. Àbí ṣé kìí ṣe Fúlàní ni wọ́n ni? Torí ẹ̀, gbogbo àwọn agbègbè, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, tá a bá rógun àwọn ajínigbé yìí sẹ́ ń bẹ lọ́wọ́ yín. Torí mo gbọ́ tí kí ni wọ́n ń pè yìí, olórí àwọn sẹ́ríkì tí wọ́n mú yìí, tó ń sọ wípé bàbá kábíyèsí tó wàjà pọ́n lọ́n fòun jẹ sẹ́ríkì àwọn Fúlàní, tó rán rí i pé òun ṣe dáadáa lágbègbè wọn. Ẹ̀yin èèyàn, àwọn Fúlàní láwọn kọ́ o. Ẹgbẹ́ àwọn táwọn á mú yìí, àwọn wo ni? Ẹ̀yin èèyàn, ẹ máa comment, àwọn wo ni? Sáwọn ọmọ Èkó ni àbáwọn ọmọ Yorùbá? Àfi sùúrù. Now, eléyìí ṣe pé kò sáwọn ẹ̀yà míì náà àbáwọn èèyàn wa míì tí wọ́n ń hùwà bàjẹ́, tí wọ́n jọ ń lẹ̀dí àpò pọ̀ máwọn ẹni bì, ṣùgbọ́n gbogbo wọn látòní lọ, àṣírí wọn ò ní bò mọ́. Ọlọ́run mọ̀ bá wa tú wọn láṣìírí lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ṣe ráwọn tẹ́ ẹ sì mú yìí, ẹjọ́ ẹ̀yin ọlọ́pàá, ẹ bá wa ṣiṣẹ́ yẹn kanlẹ̀. Kì í ṣe pé kó tún wá dọ̀la ká tún gbọ́ pé wọ́n ti fi wọ́n lẹ̀. Ah, ìyẹn ò ní dáa o. Ẹ̀yin èèyàn tẹ̀sí ń bí wá pé, ah, kí ló dé tí wọ́n cover ojú wọn? Èmi kọ́ mo cover ẹ. Kódà mo ti wá gbogbo picture bí tí wọn ò ti rójú wọn cover, mo wá tí wọn ò rí picture tó jẹ́ official táwọn gbogbo ìwé ìròyìn tó gbé tí wọ́n release nìyẹn. Wọ́n cover ojú wọn fúnra wọn ni, kì í sàràbà ló cover ojú wọn. Bó la ṣe cover ojú ọ̀daràn? Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn bá ṣe ń lọ, ẹ̀yin èèyàn, á gbìyànjú látọ̀dọ̀ wa ń bì ká mọ̀ fún ẹ̀yin èèyàn ní update lórí ẹ̀. Now, ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n jí kó ní oríire, àwọn olùkọ́, àwọn ọmọ pínísín pínísín, àwọn ọmọ kéékèèké tí wọ́n kó, ó yà mí lẹ́nu lánàá nígbà tí mo rí gómìnà Ṣèyí Mákindé. Bóyá campaign náà ń ṣe ni, bóyá wọ́n ń fà wọ́n kalẹ̀ gẹ́gẹ́ bí presidential candidate ẹgbẹ́, bóyá APM àbí kí ni wọ́n pẹ́gbẹ́ yẹn. Ibẹ̀ ni gómìnà ti ń sọ wípé àwọn wà incapacitated lórí àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ètò ààbò ni ò jẹ́ káwọn ti ráàyè rescue àwọn èèyàn tí wọ́n kó yìí, ọmọléèwé àtolùkọ́. Mo kọ́ àjòkó pé lẹ́yìn ọdún mélòó, even ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, bí ìgbà tí wọ́n fi ń campaign ni pé táwọn bá wá déjọba tán, táwọn bá di president, àwọn ó lo gbogbo orí ọ̀fẹ́ táwọn bá ní láti distribute power fún gbogbo àwọn governors lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀dùn náà, ṣerú àkókò yìí sọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí só yẹ ká fi ṣòṣèlú? Ìyẹn ìkan. Ẹ má dẹ̀ gbàgbé, ó gba governor ní 15 days lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn èèyàn yìí gbé kí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó lọ bá àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn wọn gbé. Mo rántí ipa àṣetò kan lórí ìkànnì yìí tá a ti ń sọ pé ó yẹ kí ìjọba engage àwọn family àwọn èèyàn tí wọ́n kó àwọn èèyàn wọn lọ yìí, kí wọ́n kàn tiẹ̀ fi wọ́n lọ́kàn balẹ̀, kí wọ́n bá wọn sọ̀rọ̀. Mo ráwọn èèyàn tí wọ́n ń attack mi bí ọ̀rọ̀ kí ni wọ́n máa bá wọn sọ, wọ́n lè máa discuss ẹ̀rọ ìbá pẹ̀lú wọn. Now, táwa ló wá sọ fún gómìnà lánàá wípé kí wọ́n lọ sórí ire? Òun lẹ̀ ń wò yìí nígbà tí wọ́n ń lọ àríbi tí wọ́n ti ń bá ọkọ principal tí wọ́n jí gbé, màmá tó ń sọ̀rọ̀ yẹn, ibi tí wọ́n ti ń bá màmá ọkọ màmá yẹn tí wọ́n ti ń bá sọ̀rọ̀, tí ọkọ màmá yẹn gángan ti sọ̀rọ̀, àtàwọn èèyàn míì tí gómìnà náà ti sọ̀rọ̀ ní tó ti yẹ kí wọ́n ṣe síwájú. Ṣùgbọ́n gba gómìnà ní 15 days. Ah, ṣẹ́ràn tán pera wọn ní adarí wa yìí, I fear them. Now, nígbà tí ń sọ̀rọ̀ lónìí làwọn ẹgbẹ́ òṣèlú APC náà olóyè sọ pé ṣé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ òṣèlú? Àwọn òde ní interest pé lórí ọ̀rọ̀ òṣèlú, ẹ jẹ́ kí kán kọ́kọ́ gba àwọn èèyàn wọ̀nyí jáde ná. Ẹ rí i pé mi ń tẹnumọ́ láti ilẹ̀, gbogbo tí wọ́n bá fẹ́ lò, ẹ tètè lò. Ẹ gba àwọn ọmọ kéékèèké yìí, àwọn olùkọ́ yìí, ẹ gbà wọ́n jáde. Wọ́n sí ayé wà, wọ́n dẹ̀ sílùú yà. Kì í ṣe pa àṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé wọ́n ń bò ń bá àdé àwọn ẹranko yìí lókè ọya, ṣùgbọ́n bá a ṣe lajúlẹ̀ rèé kí wàhálà dé, tàwọn ẹ̀ṣẹ̀ ń sá kolobakoloba kiri. Làwọn ẹgbẹ́ òṣèlú APC náà máa sọ pé, "Ah, gómìnà, ah, you are the chief security of your state." Gómìnà sọ pé kàn ń pè àwọn ní chief security of a state ni, pé àwọn ò lágbára lórí ètò ààbò lórí àwọn nǹkan kan. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? Láti gbàwo sí gbàwo, látọdún mélòó láṣẹ̀ṣẹ̀ ń gbọ́rú eléyìí? Now, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Can you believe it? Ààrẹ náà ti wá rán àwọn delegate wọn lọ sórí ire again. Ibi tá a ti rí chief of staff Alàgbà Gbajabiamila, a rí one senator kan wà pẹ̀lú wọn, a rí ọ̀gá ọ̀gá ọlọ́pàá, àwọn ọmọ ológun, Nuhu Ribadu, security kinní kan, whatever, gbogbo wọn kún bẹ̀ bí bàbá yìí tí wọ́n balẹ̀ sílùú yẹn. Torí ẹ̀ mo pèdè kan pé ṣé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ ìdọ̀rọ̀ òṣèlú? Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ bẹ̀ lánàá, àwọn lọ bẹ̀ lónìí. Bó kàn tiẹ̀ jẹ́ pé gómìnà tí nǹkan ṣẹlẹ̀ nípínlẹ̀ tiwọn, àwọn jẹ́ ó lé ní 15 days, wọ́n jẹ́ ó pé 15 days kán ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ wípé, ah, he has to go and talk, console àwọn èèyàn wọ̀nyí, bá wọn sọ̀rọ̀. The only thing tá à ń rí wọn tí wọ́n ń ṣe ni ọ̀rọ̀ ètò òṣèlú, ọ̀rọ̀ ètò òṣèlú. Níta tí wọ́n á gbọ́ lánàá náà ni pé àwọn ò lágbára. Ah, àwọn tí wọ́n pera wọn ládarí wa yìí, ah, ẹ̀rù wọn bà mí, ẹ̀rù wọn bà mí. Èmi rò pé nǹkan tó yẹ kí governor ṣe, gbogbo ohun tó bá wà níkàáwọ́ wọn, kákàtí ọkọ̀ gbà wọn ẹni ilẹ̀ náà. Tó bá wá yá, ẹ ṣẹ̀ṣẹ̀ mọ́ blame. Àkókò yìí ìsàkókò tá a mọ̀ lè blame pé ìjọba àpapọ̀ ní òṣè kinní kan. The only thing that we have interest in is to secure the release of these people, torí pé wọ́n ṣe kíni, wọ́n ṣe ayé wa. Ìjọba mọ̀ pé gbogbo agbègbè yẹn inú igbó ni, is very close to reserve. Reserve yẹn, mi sure pé gbà àkọ́kọ́ rèé tí wọ́n jí àwọn èèyàn gbé kó wọbẹ̀. Automatically we know that there is danger ní gbogbo agbègbè yẹn, but we don't do the right thing. Àwa fẹ́ sọ́dọ̀sẹ̀lú, àwa ń lè blame, àwa ò ní interest lórí ìyẹn. Ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe bá wa gbà wọ́n. Màmá principal yẹn sọ̀rọ̀, ó ní ẹ má lo force, ó ní ẹ má lo force, pé force tí wọ́n lò ó ti fẹ́ kó bá wọn báyìí, pé wọ́n ti mark èèyàn kan, pé wọ́n fẹ́ pa èèyàn kan láàrin àwọn. Ṣàwa gbọ́dọ̀ dúró. Èmi tẹnu mọ́, bó bá jẹ́ negotiation ni, ẹ negotiate, ẹ bá wa rí kí wọ́n release àwọn èèyàn wọ̀nyí. Tí wọ́n bá wá release tán, ẹ̀yin ẹ̀ṣọ́ elétò ààbò, a mọ̀ pé gbogbo ọgbọ́n àtinúdá oríṣiríṣi gágẹ́ tẹ́ lè lò ó ń bẹ lọ́dọ̀ yín, ẹ lò, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa mú wọn. Now ẹ wò ìjọba àpapọ̀ lẹ́nìí, àwọn delegate wọn lẹ̀ ń wò yẹn, lẹ̀ ń wò yẹn lónìí lóríire. Gómìnà náà ní lánàá, Gómìnà Ṣèyí Mákindé, òun lẹ̀ ń wò tó ń sọ̀rọ̀ yìí, tó ń address ọkọ̀ principal. Gbogbo fọ́nrán yẹn pátápátá màá play ẹ̀ kẹ́yìn èèyàn kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ gbọ́. Àwọn ọkọ̀ ìjọba àpapọ̀ náà rèé tẹ́ ń wò lóríire lẹ́yìn ọ̀sẹ̀ 2, àwọn ọmọ ọdún 2, ọmọ ọdún 3, family kan ń bẹ níbẹ̀ tó jẹ́ pé ọmọ mẹ́rin lọ́mọ wọn tí wọ́n kó lọ. Ṣó wá yẹ irú àwọn nǹkan yìí láàmú fi ṣòṣèlú, láàmú fi tàkù ọ̀rọ̀ sọ pé ìjọba kan ló kùnà? Àbí ẹ ti ráyé lóde báyìí? Àbẹ́ ẹ̀ ráyé lóde? Now, n tí àwa ní interest ni wípé ẹ jọ àfi Ọlọ́run bẹ̀yìn ìjọba. Àlẹ́ ẹ̀ gbìyànjú o, àlẹ́ ẹ̀ tí ìsapá, ẹ̀ tí ìsapá o, ẹ̀ ń sapá o, ṣùgbọ́n gbogbo apá tẹ̀ ń sà báyìí, tá a bá ti rà àwọn èèyàn wọ̀nyí lọ́dọ̀ tiwa, ẹ̀ tí ìsapá ni o. Until we see result, until we see them, tí ẹ reunite wọn pẹ̀lú àwọn ẹbí wọn, ìgbà yẹn làwọn àyìn yìí. Tó bá wá yá, tí yẹn bá ti wá parí, ẹ wá bẹ̀rẹ̀ politics yín, ẹ mọ̀ blame ara yín, kódà tẹ bá lè búra ẹ mọ̀, ìyẹn ò dẹ̀ kàn wá mọ́. Ṣùgbọ́n tó wà ń ta báyìí ni pé release, free our children, hashtag yẹn, yín èèyàn ẹ máa spread ẹ̀ káàkiri orí social media. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń da sọ́ọ̀bù yìí mí ń bẹ́ nù wọn tí ìyá ẹ̀ ó sì gbé pọ̀n. Ṣé bá a rí tíṣà tó sì ń gbọ́mọ pọ̀n láàrin wọn? Ṣùgbọ́n àwọn ọmọ yẹn ń bẹ́ nù gbó. Ẹ wá wo òjò tó ń rọ̀ báyìí ní kíkankíkan, nínú oòrùn, nínú òjò. Ipò wo làwọn ọmọ yẹn wà báyìí? Àwọn ìmí ń bẹnu àwọn ọmọ yẹn tí wọ́n ń nù lóúnjẹ, ṣé wọ́n róúnjẹ jẹ? Ẹ wo madam, màmá principal yẹn, aṣọ tó ti wà lọ́rùn wọn láti ìgbà yẹn ló wà lọ́rùn màmá yẹn ti now. Ẹ wo woman alábíàmọ yẹn, gbogbo wọn ti ṣì, àwọn wọn ti change torí pé àwọn èèyàn kan kùnà. Ẹ jọ̀ọ́ ìjọba, ẹ̀bẹ̀ là ń bẹ̀, ọ̀rọ̀ yìí búkọ́, ọ̀rọ̀ ọjà kọ́, ẹ bá wa gba àwọn èèyàn wọ̀nyí.
Gẹ́gẹ́ bí mo ti ń sọ, wọ́n sí ayé wa o, wọ́n sì sílùú yà, ṣùgbọ́n tá a fẹ́ báyìí ni wípé ẹ bá wa gbà wọ́n. Tẹ́ bá ti bá wa gbà wọ́n, ọ̀rọ̀ ti tán. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, àdúrà tèmi tá à ń gbà àti ilé ìsìn àti gbogbo ẹ̀ láti ń gbà gidi, kọ́sẹ̀ yìí tó parí láṣẹ Èdùmàrè, Ọlọ́run bá wa kó wọn jáde, wọ́n ó kúrò nínú ìgbèkùn tí wọ́n wà yẹn lágbára Ọlọ́run. Gbogbo àwọn eléyìí ni mo rí o tí mo rò pé ẹja ká fi tó ẹ̀yìn èèyàn létí kẹ́yìn náà rí n tó ń ṣẹlẹ̀, pé ọ̀rọ̀ yìí technically wọ́n ti ń tọ́nu ẹ̀ into politics, ṣùgbọ́n Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo yóò kó àwọn èèyàn wọ̀nyí yọ láṣẹ Èdùmàrè. Eléyìí mo ní kí n mú afẹ́yìn èèyàn wa kẹ́yìn náà rí. Bàbá tó ti ráwọn nǹkan míì tó tẹ̀ wá lọ́wọ́, á gbìyànjú ká tó fi tó ẹ̀yìn èèyàn wa létí. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ̀jẹ̀ ọ̀rá fi mọ̀ báyìí. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe ẹ kájú ẹ, ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gómìnà, ẹ ṣé.
Wọ́n pe Fúnmiláyọ̀ Òjó. Bàbá yẹn lọ jókòó.
Gbogbo ẹ̀yin náà lè yé wa. Ẹ ṣé, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwa òbí pátápátá, mo gba ẹnu wa sọ̀rọ̀ nítorí pé èmi nìkan tẹ́ rí i, ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi tó pọn ọmọ tó jẹ́ tíṣà fún sùkúù nọ́sírì ní bẹ níbẹ̀ báwọn. Ẹ dákun, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ní tún yín sínú òun wáyé. Ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi, ìyàwó ọmọ mi lọ́pọ̀ ọmọ lẹ́yìn ní sọ̀rọ̀ tẹ̀ ń wò ó. Ẹ dákun, nù ó ni mo wà báyìí. Ẹ dákun, ẹ daṣọ bò mí. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwọn ọmọ yẹn, ẹ dákun, ẹ bá wa tú wọn lẹ̀. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Ọmọ mọ̀ pé ẹ ṣe ẹ̀yin náà lè bá wa tú sẹ́yìn. Lórúkọ Jésù, ò ní sàṣetì o.
Gómìnà ti gbọ́rọ̀ yín.
Ọmọ ọmọ mi mẹ́rin, ìyàwó ọmọ mi, òun ni mo wà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
Ìbànújẹ́ ìbànújẹ́ tó
Òun ni mo wà. Ọmọ ọmọ mẹ́rin àti ìyàwó ọmọ.